Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọ́n gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ẹni tó fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó nífẹ̀ẹ́ ara ẹ̀. Ohun mo mọ̀ lọ́jọ́ alẹ́ tó ṣe pàtàkì ni pé olóbìnrin kan á jẹ oúnjẹ àjẹkù, torí ìgbà tí ìyàwó bá fẹ́ laṣọ lọ́jọ̀jọ̀ ọmọ. Gbogbo àwa tá ń kọ́lé, tá ń ṣe géètì sí, tá ń wà ní VGC, tá ń wà ní ibi pàtàkì tọ́wọn ọlọ́lá wà, tó bá pẹ́ bóyá a sì máa nídìí ibi tí ẹrọ̀gì ẹmu kọ́ àárọ̀ wà o, torí bọ́ gbọmọ ọ̀dọ̀ fún ẹbọ ń san 1 mílíọ̀nù fún, kò lè dàbí ẹ̀jẹ̀ tiẹ̀ gangan o, nítorí wípé a kì í dàgbà ká má dàgbà síbì kan. Èèyàn á dàgbà ńgbà míì, á dàgbà sójú. Èèyàn á dàgbà ńgbà míì, á dàgbà sí kórìn, á dàgbà sẹ́sẹ̀. Láti bọ́ sí kíṣìnì, ó lè gbà ní wákàtí kan. Bẹ́ẹ̀ràn 10 bá wà nínú pọ́ọ̀tù ọbẹ̀, ọmọ ọ̀dọ̀ àánú ẹ̀yọ kan ló kù o. Ẹni tó dàgbà sójú, tó fẹ́ kí gbogbo agbègbè ẹ̀ kó jẹ́ pé ìmọ́tótó ni, ìgbà tí kò ríran, ọmọ ọ̀dọ́ lè fi pò kó fi gbé oúnjẹ wá fún un, kò ríran rí mọ́ òun. Tẹ́mi bá dàgbà, tí n bá wọ age of 75, ó sì wù mí kí n ní ọmọ ọdún 3 sí 4 lọ́dọ̀ àtìyàwó kékeré tó máa máa tọ́. Kí nìdí ni wípé ìyàwó tó fẹ́ gbẹ̀yìn àtọmọ kékeré yẹn, máa bá rẹ́ni bá sọ̀rọ̀ ọ níbi tó bá pẹ́ lẹ́nu ètò akémọ̀yán.
Akémọ̀yán.
Béèyàn kò bá rẹ́ni bá sọ̀rọ̀, tágbà bá dé, ó máa ń tọ̀nù ọpọlọ sí nǹkan míì. Àwọn abẹni tó ń wò sú tá a bá ṣíà ọpọlọ pẹ̀lú èèyàn, téèyàn bá dá wà níbì kan fún 24 hours, èròkèrò á wá sọ́kàn ẹ̀hún. Ṣùgbọ́n kúrò ńbẹ̀, dìde. Ìyàwó kékeré tó fẹ́ yẹn máa sọ pé, "Ah, má bàa mi pa o, ẹ jẹ́ kó ti ọmọ mi ìdí ẹ o, ẹ jẹ́ kó bá mi tọ́jú ọmọ mi yìí o." Ṣùgbọ́n wọn náà má mójú kúrò o, wà náà mú mọ́ra torí pé o fẹ́ kó ṣe gbádùn ẹ̀. Ìyàwó kékeré yẹn máa gbádùn bí ẹ wo bàbá wa ọkọ ya, ẹ wo bí Fọláṣadé ṣe ń tọ́jú ẹ̀, Eleganza, ẹ wo bó ṣe ń nù lójú tó ń nù nímú. Ta ló lè wàá gbowó fún bàbá ọkọ ya tí Fọláṣadé Eleganza bá wà ń bẹ, tí ò ní gbègbè Fọláṣadé wá o? Nítorí pé ó ṣe àpọ́nlé, ó ṣe gbogbo ohun tó yẹ kí arábìnrin gidi ṣe fọ́kọ. Ó gbọ́dọ̀ jèrè ọkọ. Bẹ́ẹ̀ni kan lọ́jọ́ kò síbi kan kó ní ẹjẹ́ ìwọ náà nǹkan. Mi ò ṣàṣìṣe pé mo fẹ́ ìyàwó tó pọ̀ o, torí ohun tó wù mí ní ọwọ́n ìyàwó mi lójú gbogbo àgbáyé tí gbogbo ayé gbọ́ ni mo ṣe sọ pé nílé tèmi o, a ò lè ní òun ṣe kí ìyàwó kan wọṣọ míì. Bínú bá ń bí ẹ, tábà ní òun rẹ ṣe, ọ̀wọ́n tó wá bẹ̀ kò gbọ́dọ̀ rí lójú ẹ. Ọmọ orogún àtọmọ ìyàwó wọn ò gbọ́dọ̀ dẹ́ni tó bí wọn mọ̀ ńgbà tá a lè jò bá wá kí mi nílé. Olóbìnrin pupa dẹ̀ ni ohun tó fi ń ṣọ o. Ọ̀gbẹ́ni tó bá ní àǹfààní kó gbọ́ o. Mo sọ níwájú bàbá wa onírìṣà, kábíyèsí, mo ní ẹṣin ló ń gbẹṣin, àmọ̀tẹ́kùn ló ń gbà àmọ̀tẹ́kùn. Péyàn bá dóyàwó àgbà Akin Báṣọ̀run, àìríjẹ àìrímu ó tó fòṣì ọmọkùnrin. Ìṣẹ́ ní ń pọmọ gúnugún, òṣì ní ń pọmọ àparò. Bọ́n gbé sí Central Bank, ó máa dolóṣì ni.
Tó bá fọ́ kan.
Bẹ́ẹ̀ ni, olóbìnrin pupa ní ohun tó fi ń ṣọ́ o. Ẹlòmíà ní pé nítorí ó ti níyàwó tó pọ̀, àwọn ọlọ́kadà oníkankan a ò ní kọ́ má ṣe é, èèwọ̀ ló máa béèrè ara ẹ.
Lóògùn ọ̀fẹ́, ìkìlọ̀ rèé o.
Ìkìlọ̀ ní ayé ìyàwó náà.
Rèé o.
Bó bá ń dán láàárọ̀, á bàjẹ́ lálẹ́. Torí ẹ̀ ló yẹ pé ẹni táwa náà kò ní í fẹ́, àwa náà kò ní í fẹ́. Mo sì nífẹ̀ẹ́, mo lọ joyè ní ilé àwọn bàbá ńlá mi, mo tún gbọ́dọ̀ fẹ́ ìyàwó nílé àwọn bàbá ńlá mi.
Ṣé pé kan ń bọ̀ báyìí báyìí báyìí?
Wọ́n ní òfèrè dé, ó ń bọ̀, obìnrin ń bọ̀ lọ́nà.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìyàwó Dáfídì ńgbà tó gbà ìyàwó Ùríyà ará Hítì, ìpípa tó pa obìnrin yẹn lọ́lọ́run fi bínú sí. Ọlọ́run ní ìbá ṣe pé ìwọ sì ń fẹ́ sí lẹ́yìn 10 ní ó ipò òun ò bá fi fún ẹ, èé ṣe tí ìwọ fi pa arákùnrin rẹ nítorí ṣọlọ́run lòdì sí ni. Ó ní bí ìwọ bá fẹ́ jẹ oyè àpọ́sù tàbí pásítọ̀, ó dára láti jẹ́ ọkọ kan àti obìnrin kan, ṣùgbọ́n tó bá lè mára dúró, Paul àpọ́sù ló sọ o, ó ní kókó má fẹ́ yàwó, ìyẹn ni fadá. Ṣé mo jẹ àpọ́sù ni àbí mo fira mi ní pásítọ̀? So bí ìlànà mi ò bá ti gba bí tí obìnrin lè ṣe kínní, ìyá tí ò bá dẹ̀ sunwọ̀n lára tó, torí lọ́wọ́ tá a wà yìí, kò sí márèjì mọ́, mánéjì ló dẹ̀ kú, mánéjì ló wà, kò sí márèjì. Ṣùgbọ́n ìyàwó àgbà akin, ìyàwó onírìṣà, olórí ọba aládé, òrìṣà ìkan lé ní 200 lọ́nìrìṣà. Gbogbo obìnrin tó onírìṣà bá fọwọ́ lé léjìká, kó o bá gbọ́wọ́ lọ nítàn, ó bà gbèsè ayé ẹ̀ jẹ́ ni. Ó lè má ṣẹlẹ̀ nísìnyí, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni nǹkan ń yẹgẹ lára èèyàn.
Bàbá, lóògùn ọ̀fẹ́, tá a bá wá rí i tó kókò lé Ọ̀ọ̀ni bí olórí Naomi.
Tí ojú Ọ̀ọ̀ni bá sì wà lára ẹ̀, àfi tí Ọ̀ọ̀ni fún ara ẹ̀ bá fẹnu ra ẹ̀ sọ pé òun kọ́ ló kù o, torí òrìṣà kan tó lé nígba ni Ọ̀ọ̀nìrìṣà, olórí ọba aládé, kábíyèsí ọba Adéyẹyè, Àrólé Oòduà, kìnìún ẹ̀yà Yorùbá.
Àrólé Oòduà.
Òrìṣà lòun fúnra ara ẹ̀ o, kì í ṣe èèyàn òun.
Ìkìlọ̀ rèé o.
Òrìṣà ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe é, gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé ẹ lè ṣe é, gbogbo ẹ̀yin tẹ́ ń gbà lérò, bí mọ́tò bá ṣe erukuru ẹ̀ á tẹ̀lé ni o, torí pé kò ṣeé gbé yí, kò ṣeé wẹ̀ lóògùn. Mo nájẹrá, mo nájẹpọ̀, kì í ṣe bó ṣe gbé mi ló máa pọ̀ o. Ìgbésí ayé ẹni yẹn kò ní dán mọ́rán o, ṣùgbọ́n kò ní tètè mọ̀, torí kì í ṣe ilé tó wó, kì í ṣe jọ́ kan ló ti ń múra àti wó o, lójijì ló kàn máa wó lulẹ̀. Gbogbo ọba aládé tó bá wọ̀ pé bí tó bá ṣòro, tó bá ti dá arábìnrin kan kọjá tí ò fẹnu ra ẹ̀ sọ pé òun kọ̀ ọ́ lẹ̀, tárábìnrin yẹn ń lọ ṣe ohun tí kò yẹ kó ṣe, tàbí ẹnìkan ń lọ bá ṣe fẹ́ kọ̀kọ̀ lẹ́yìn ẹ́ ọlọ́mọlanke tó fojú di rélùwé ni o, kò dìgbà tá a bá sọ ń bá a ṣẹlẹ̀ sí.
Kí wàá ní ká sọ pa Portable, olórin tàkasúfèé tí ó ti ṣe kòlùbọ́ọ̀dì fún?
Ẹni fọ́mọ níjù àṣẹ̀ràn abọ́ra, ẹni tó bá ti fọ́mọ níjù àṣẹ̀nà ẹbọra. Ohun tó so mọ́ gbéyàwó pọ̀, ohun tó jọ òun la fi ń wéhun. Èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí, àárọ̀ ọ̀pẹ ó ṣe déédéé èékánná alábàáhùn. Ìgbà tí ẹ wo Portable, ìgbà tí Portable fẹ́ kun ìdámì, ẹgbẹ́ wo síra wọn, ẹgbẹ́ wo síra wọn, torí pé Portable ògo tọ́lọ́run fún kò ní ọ̀wọ́n olùbádámọ̀ràn. Tó bá níyà, ìyá ẹ̀ kò fún jàmọ́nú.
Ìyá ti kú.
Tó bá dẹ̀ ní bàbá, bàbá kàríkà ṣọ́ọ̀pù ni.
Bàbá wà.
Torí kò ní fẹ́ kẹ́ṣin ilé òun, kò sí bàbá tó máa fẹ́ kẹ́ṣin ilé òun kó já lọ.
Àṣírí ìpamọ́, gbogbo ẹ̀dá tó bá ti fi òbò ṣẹlẹ́yà, àṣírí ẹ̀ kò lè bò láéláé. Gbogbo ọkùnrin tí a bí nínú obìnrin, torí kò sí, mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí, kò sí ọkùnrin tí kò bá yà ẹ̀ sùn. Ọkùnrin tí ó jọkùnrin tó máa ní ìgbà tán bí òun, òun ò bá yà wọn sùn, kò sí.
Ẹ ṣáà wò ó.
Ìdí ni pé kọ́mọ tó jáde látojú ara obìnrin, nǹkan ọmọkùnrin ẹ̀ máa kan nǹkan ìyá ẹ̀. Kí ni ìyàtọ̀? Àṣírí tó so mọ́ òbò, àwọn babaláwo ní òbò kò jẹ́jẹ́ ẹ̀wọ̀n ẹ̀ lójú èèyàn tó bá ṣe fatán, tó bá fẹ́ bò, àṣírí tó so mọ́ pọ̀ láti wá fi bí ìbáwáyé ẹ kó wá fi ṣe yẹ̀yẹ́. Ah, ohun tó ń bi ni á bi ni o, ohun tó ń béèrè á béèrè. Ṣùgbọ́n kò sẹ́ni tó jàmà, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò ṣíwọ́. Èèyàn tó fẹ̀gùn ṣíṣe nọ́mọ̀ lárí bá wí. Àwọn ológo tẹ́tẹ́ ń kọ̀bọ̀ báṣọba máa pa ni ajáṣọ rí. Orúkọ lásán ó ti tó fún Queen Dami, Queen Naomi, obìnrin gidi téèyàn lè fi tọrọ fóbìnrin ni. Láti ìgbà tó ti lọ, àfẹni tó bá fẹ́ rà bú nìkan ló kù. A ò tí ì gbọ́ rí pé ẹni tó ń tẹ̀lé rè, a ò tí ì gbọ́ rí pé ẹni tó ń bá ṣe fẹ́ kọ̀kọ̀ rè, torí ó jẹ́ nìkan tó wá láti ìdílé Kìrìsìtẹ́nì, ó dẹ̀ fi wá Kìrìsìtẹ́nì, ó dẹ̀ fi àdúrà Kìrìsìtẹ́nì náà gbé ọ̀pá Árónì bàbá wa Onírìṣà sókè, tó jẹ́ pé títí dọ̀la àwa ìjòyè àti bàbá wa Onírìṣà olórí ọba aládé, Bí Ní bí Naomi bá ní ó yá lónìí, gbogbo wa jẹ́ tẹ̀wọ́gbà fún un, a máa tẹ́wọ́ gbà.
Kábíyèsí. Olódùà. Tó bá lóun fẹ́ padà.
Tó bá fẹ́ padà lónìí, tí ìlú ti fọ́ la máa la fi pàdé ẹ̀, torí pé obìnrin tí a fi ń ṣàdúrà fún obìnrin.
Ǹjẹ́ bàbá tiẹ̀ kọ́?
Ọba kì í kọbìnrin. Ọba wa Onírìṣà olórí ọba aládé kìnìún ẹ̀yà Yorùbá, kábíyèsí o, kò kọ́ Queen Naomi o, torí kò ń jáde lẹ́nu ọba pé mo kọbìnrin. Ó díjọ́ tí bàbá bá sọ pé òun kọ̀, àmọ́ bàbá kò jẹ́ sọ pé òun kọ̀.
Bí bàbá òṣèré wa kọ Queen Naomi yìí, tábà ọkùnrin kan tó bá ń sáré tẹ̀lé Naomi káàkiri, kí ni ó ṣẹlẹ̀ sínú wọn?
Táyà wájú kì í bá tẹ̀yìn, ó máa máa lé ní kò lè bá. Bó bá dẹ̀ bá ajẹ́pọ̀ tí násídẹ́ǹtì nìyẹn, tọ̀hún yẹn parí iṣẹ́ ayé ẹ̀ nìyẹn.
Tó Dami tó wá ń sáré tẹ̀lé Portable tó ń ṣe lè ṣe tọ̀hún yìí, kí ni ìmọ̀ràn fún olórí míì náà tó lè fẹ́ kó lé ọba tára fi ti Dami táwa fi ṣàkàwé pé ẹ pé ìbálàfin ló fẹ́ ní nǹkan kò lè ṣe tí, kí ni ìmọ̀ràn yín sàrò ilé ká mọ́ fi ṣe lọ díẹ̀díẹ̀?
Queen Dami.
Ẹ̀ Dami, bẹ́ẹ̀ ni, tó bímọ fáláàfin Ọ̀yọ́.
Tó bímọ fáláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀. Mo sọ pé ẹni bá fẹ́mọ níjù á ṣe àna ẹbọra. Ọ̀nà àna burúkú ṣe é fẹ́, ìyà burúkú ni kò ṣe é ní. Àtàna burúkú àti ìyà burúkú, kéèyàn kúkú fún gbogbo wọn lẹ́ẹ̀kan bá bá tì wọ́n lọ. Èèyàn bí ìgbín ló ń hègbín, ẹni bí ahun ló ń ra ahun he. Portable àti Dami, ẹ ọ̀rọ̀ wọn kò yàtọ̀ sí jàǹbátà fún jàǹbárà, jàǹbátà fún jàǹbárà, ẹdìyẹ Ìjẹ̀bú, ẹdìyẹ tó tó 2,000 tí babaláwo lọ sọ́jà tó rà ní 500, torí pé àfẹ̀mọ̀jú tó gbé délé, tẹ́dìyẹ ti fọ́ lójú ọ̀tún, ẹdìyẹ yẹn kò wúlò láti fi ètùtù, ó wá fẹ́ dá padà. Ẹlẹ́dìyẹ ní, ṣé ìwọ kò mọ̀ pé ẹdìyẹ tó rà lọ yẹn ó tó 2,000 tó wá rà ní ₦500? Jàǹbátà fún jàǹbára ni, ṣó lè gbà lọ́wọ́ ẹ̀ padà? Èèyàn bí ìgbín ló ń hègbín.
Ẹni bí àwọn ló ń ra wọn he ló ṣe rí nìyẹn.
Bàbá, ká tó máa lọ sà, òní èèyàn ńlá tí ó gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe Yorùbá ní ẹ gbàgbọ́ nínú àṣà tó yẹ pé Kìrìsìtẹ́nì ẹ̀rìn ń bẹ̀ náà, ẹ̀sìn nílànà mùsùlùmí. Ẹni tó bá ti jẹ́ àfa àmúráyé náà, mùsùlùmí náà ni. Bàbá, a máa rí pé gbogbo nǹkan tí Portable fi ń ṣagbára láàárín lórí íńtánẹ́ẹ̀tì lásìkò yìí, ìdí ẹ̀ ọmú gbìn, ó mú kinní, ó fi tó ti ń pa bìfóṣà, tó ti ń wẹ kinní kan lódò. Eléyìí, ṣé ohun ìkọ̀kọ̀ ló yẹ kó jẹ́ ni àbóhun gbangba? Kí sì ni ọ̀rọ̀ fún bàbá tó ní bàbá ń bẹ láyé bọ́mọ ẹ ló ṣe báyìí? Kí ni ìmọ̀ràn yín gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí àgbà akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá?
Tẹ bá kíyèsí dáadáa, gbogbo ibi tí Portable ti ń post, ìrákòrò là ń règbín, ìrákòrò là ń rahun, àbìlù náà ń fi iṣẹ́ yẹn ṣe. Àṣejúdélẹ̀ ń ti gbìn, ìrákòrò ń tahun. Iṣẹ́ burúkú ni, kì í ṣe iṣẹ́ kéèyàn náwó lọ́wọ́. Ẹ̀yìn rí kó ṣó ilé babaláwo yẹn, àbẹ̀rí kí babaláwo yẹn ṣó ẹ̀ mọ́?
Àbí kó ṣó fèsì ara ẹ̀.
Àbí kó ṣó fèsì ẹ̀ mọ́? Babaláwo kò jẹ́ gbà láyè kó ṣó fèsì òun mọ́ irú ohun tó ń ṣe yẹn. Àdúrà tó bá máa gbà, o ò ní gbé sáyé, torí pé kò sẹ́ni tá ń pè tí kì í jẹ́, gbogbo wa là jẹ́, ṣùgbọ́n wọn kan ló ń fàṣẹ sí ló fi ń jẹ́. Wọ́n bá mú Portable lọ síbi tó ti ń tọ́jú alárùn ọpọlọ, bá ọba dá dúró, á kọ oògùn fún pé bó bá délé kó má lọ lò ohun kan ti yẹgẹ lọ́pọlọ ẹ̀.
Ìrànwọ́ wa lè ní gẹ́gẹ́ bí òbí gẹ́gẹ́ sọ fún bàbá rẹ̀, bàbá ń bẹ láyè.
Bàbá kàríkà ṣọ́ọ̀bù, bí bàbá bá bá Portable ṣọ̀ṣọ́ lè gbọ́. Ọ̀tọ̀ ni ká pèèyàn ṣàkíyèsí kó gbọ́, ọ̀tọ̀ ni tinú mi ni máa ṣe. Ṣùgbọ́n kò sí ẹ̀dá tó sọ pé tinú mi ni máa ṣe tọrọ ẹ̀ kì í já sábàámọ̀. Ṣe bẹ́ẹ̀ náà gbọ́ tí Queen Dami sọ? Ó ní Portable náà òun ti ya wèrè, orí òun ti yí, níwọ̀nba tóun fi kọ òun lẹ̀ pé kó ṣàdúrà fún òun, àbí bẹ́ẹ̀ kọ́?
Dodo.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ewé kòkò la fi ṣe lù, irun mú la máa fi lù, ẹni tó máa jó adití ni. Ó wá kọgbọ́n tá máa fi ṣe tó máa fi bọ́ sójú ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o, ẹ̀sìn ọ̀fẹ́ o.